Jẹ́nẹ́sísì orí 34. Dínà ọmọbìnrin Líà tí ó bí fún Jákọ́bù sì jáde lọ láti wo àwọn ọmọbìnrin ìlú náà. Nígbà tí Ṣekemu ọmọ Hamori ará Hifi, ọmọ aládé ìlú náà rí i, ó mú un, ó sì wọlé tọ̀ ọ́, ó sì bà á jẹ́. Ọkàn rẹ̀ sì fà mọ́ Dínà, ọmọbìnrin Jákọ́bù, ó sì fẹ́ omidan náà, ó sì sọ̀rọ̀ rere fún omidan náà. Ṣekemu sì sọ fún Hamori bàbá rẹ̀ pé, "Fẹ́ omidan yìí fún mi lé aya." Jákọ́bù sì gbọ́ pé ó ti ba Dínà ọmọbìnrin òun jẹ́, ǹjẹ́ àwọn ọmọ rẹ̀ wà pẹ̀lú àwọn ẹran ní pápá. Jákọ́bù sì pa ẹnu rẹ̀ mọ́ títí tí wọ́n fi dé. Hamori bàbá Ṣekemu sì jáde tọ̀ Jákọ́bù lọ láti bá a sọ̀rọ̀. Àwọn ọmọ Jákọ́bù sì ti oko dé. Nígbà tí wọ́n gbọ́, inú àwọn ọkùnrin náà bàjẹ́, inú sì ru wọ́n gidigidi, nítorí tí ó ṣe ohun búburú ní Israẹli, ní tí ó bá ọmọbìnrin Jákọ́bù dàpọ̀, ohun tí a kì bá ti ṣe. Hamori sì bá wọn sọ̀rọ̀ pé, "Ọkàn Ṣekemu ọmọ mi ń fẹ́ ọmọbìnrin yín, èmi bẹ̀ yín, ẹ fi fún un lé aya, kí ẹ̀yin kí ó sì bá wa gbéyàwó, kí ẹ̀yin kí ó sì fi àwọn ọmọbìnrin yín fún wa, kí ẹ̀yin kí ó sì máa mú àwọn ọmọbìnrin wa, ẹ̀yin ó sì máa bá wa gbé, ilẹ̀ yóò sì wà níwájú yín, ẹ̀yin ó jókòó, kí ẹ sì máa ṣòwò nínú rẹ̀, kí ẹ sì máa ní ìní nínú rẹ̀. Ṣekemu sì wí fún bàbá omidan náà àti fún àwọn arákùnrin rẹ̀ pé, "Ẹ jẹ́ kí èmi rí oore-ọ̀fẹ́ lé ojú yín, ohun tí ẹ̀yin ó sì kà fún mi li èmi ó fi fún yín. Ẹ béèrè àna lọ́wọ́ mi, àti ẹ̀bùn bí ó ti wù kí ó pọ̀ tó, èmi ó fi fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin ó ti kà á fún mi. Ṣùgbọ́n ẹ fún mi lí omidan náà lí aya." Àwọn ọmọ Jákọ́bù sì fi ẹ̀tàn dá Ṣekemu àti Hamori bàbá rẹ̀ lóhùn, wọ́n sì wí pé, nítorí tí ó ba Dínà arábìnrin wọn jẹ́. Wọ́n sì wí fún un pé, "Àwa kò lè ṣe nǹkan yìí láti fi arábìnrin wa fún ẹni aláìkọlà, nítorí ohun àbùkù ni fún wa. Kìkì nínú èyí li àwa ó lè jẹ́ fún yín, bí ẹ̀yin ó bá wà bí àwa, pé kí a kọ olúkúlùkù ọkùnrin yín ní ilà. Nígbà náà li àwa ó fi àwọn ọmọbìnrin wa fún yín, àwa ó sì mú àwọn ọmọbìnrin yín sọ́dọ̀ wa, àwa ó sì máa bá yín gbé, àwa ó sì di ènìyàn kan náà. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gbọ́ tiwa láti kọlà, ǹjẹ́ àwa ó mú ọmọbìnrin wa, àwa ó sì bá tiwa lọ. Ọ̀rọ̀ wọn sì dùn mọ́ Hamori àti Ṣekemu ọmọ Hamori. Ọ̀dọ́mọkùnrin náà kò sì pẹ́ títí láti ṣe nǹkan náà, nítorí tí ó fẹ́ ọmọbìnrin Jákọ́bù, ó sì lí ọlá ju gbogbo ará ilé bàbá rẹ̀ lọ. Àti Hamori àti Ṣekemu ọmọ rẹ̀ wá sí ẹnu-bodè ìlú wọn, wọ́n sì bá àwọn ará ìlú wọn sọ̀rọ̀ wí pé, "Àwọn ọkùnrin wọ̀nyí ń bá wa gbé lé àlàáfíà, nítorí náà ẹ jẹ́ kí wọn kí ó máa gbé ilẹ̀ yìí, kí wọn kí ó sì máa ṣòwò níbẹ̀. Kíyèsi, ilẹ̀ sá gbàyè tó níwájú wọn. Ẹ̀yin ẹ jẹ́ kí a máa fẹ́ àwọn ọmọbìnrin wọn lé aya, kí àwa kí ó sì máa fi àwọn ọmọbìnrin wa fún wọn. Kìkì Nínú èyí li àwọn ọkùnrin náà ó ṣe jẹ́ fún wa láti máa bá wa gbé, láti di ènìyàn kan. Bí gbogbo ọkùnrin inú wa bá kọlà, gẹ́gẹ́ bí wọ́n ti kọlà, tí wa kó ẹran wọn àti ẹrù wọn àti ohun gbogbo ọ̀sìn wọn yóò ha ṣe, kí a sá jẹ́ fún wọn, ó sì máa bá wa jókòó. Gbogbo àwọn tí ń jáde lí ẹnu-bodè ìlú, wọ́n sì fetísí ti Hamori àti Ṣekemu ọmọ rẹ̀. A sì kọ gbogbo àwọn ọkùnrin ní ilà, gbogbo ẹni tí ó ń ti ẹnu ibodè wọn jáde. Ó sì ṣe ní ijọ́ kẹta tí ọgbẹ́ wọn kan ni àwọn ọmọkùnrin Jákọ́bù méjì sì dìde, Simeoni àti Léfì, àwọn arákùnrin Dínà. Olúkúlùkù wọn mú idà rẹ̀, wọ́n sì fi ìgboyà wọ ìlú náà, wọ́n sì pa gbogbo àwọn ọkùnrin. Wọ́n sì fi ojú idà pa Hamori àti Ṣekemu ọmọ rẹ̀. Wọ́n sì mú Dínà jáde kúrò ní ìlú ní ilé Ṣekemu, wọ́n sì jáde lọ. Àwọn ọmọ Jákọ́bù sì wọlé àwọn tí a pa, wọ́n sì kó ìlú náà lọ, nítorí tí wọ́n ba arábìnrin wọn jẹ́. Wọ́n kó àgùntàn wọn àti akọ màlúù wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àti ohun tí ó wà ní ìlú náà àti èyí tí ó wà ní oko, àti ọrọ̀ wọn gbogbo, àti gbogbo ọmọ wọn wẹrẹ àti aya wọn ni wọ́n dì ní ìgbèkùn. Wọ́n sì kó ohun gbogbo tí ó wà nínú ilé lọ. Jákọ́bù sì wí fún Simeoni òun Léfì pé, ẹ̀yin mú wàhálà bá mi ní tí ẹ̀yin mú mi di òórùn nínú àwọn onílẹ̀, nínú àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pérísì. Bí èmi kò ti pọ̀ ní iye, wọn ó kó ara wọn jọ sí mi, wọn ó sì pa mí, a ó sì pa mí run, èmi àti ilé mi. Wọ́n sì wí pé, kí òun kí ó ha ṣe sí arábìnrin wa bí ẹni pé sí panṣágà?